Kọ́lọ́un ṣàánú gbogbo wa. Mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel. Gbogbo bó ṣe ń lọ online pátápátá ni mo rí o. Mi ò kàn kí ń fẹ́ dá sọ̀rọ̀ tí ò kí ń ṣe tèmi ni o. Lákọ̀ọ́kọ́ ná, eléyìí tó yẹ kí n bá Pásítọ̀ Àgbàlá Gabriel sọ̀rọ̀ ní private, mi ò ní bá wọn sọ̀rọ̀ ní private because I have his special contact, but mi ò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n ní bó pẹ́ bóyá òdodo á hàn, bó jẹ́ bóyá irọ́ á hàn ni. Kí ló dé tó fi jẹ́ pé Ọlọ́run kò sí lẹ́yìn olódodo náà? Kí ló dé tó fi jẹ́ pé gbogbo àwọn tó bá ti ń ṣoore, wọ́n máa ń fẹ́ kàbùkù? Inú ọ̀rọ̀ ẹ̀yin Christian náà ni màá lọ. Ẹni Jésù, ẹni tó mọ tó láàánú èèyàn lójú ni. Bọ̀ kí ló dé tí wọ́n fi rí kàn má gbélébù tí payé fi ka? Á jẹ́ wípé téèyàn bá ti ń ṣe dáadáa láyé yìí, ó máa ń dàbí ẹni burúkú ni. Mo ti rí fídíò àwọn èèyàn bíi mẹ́jọ tó ń ké gbàjarè sí Àgbàlá Gabriel. For example, ẹ jẹ́ ká kọ́kọ́ wo lady yìí.
Ẹ ká sọ gbogbo Nàìjíríà, èmi ni ìyá abẹ́rẹ́ láti wọ́n dé ìdúró kó ẹjọ́ ìràn mi lọ́wọ́, ẹ ṣàánú mi o. Kò sẹ́ni ọkàn àtòṣù 4 ni olówó àtọkọ mi ti sálọ, kò sẹ́ni ọkàn àfọlọ́wọ́ òfin ìyá mi ta omi ò lẹ́nu ọkọ̀, ẹjọ́ ṣàánú mi o. Àìsí sọmọ pé ta ara aṣọ fọmọ, kò sí nǹkan lọ́wọ́, ẹjọ́ tó lọ, ẹ ṣàánú, ẹ ràn mí lọ́wọ́ o. Kò sẹ́ni ọkàn tó lọ́wọ́ nígbà tá a lè wà fẹ́ yà fọ́ lọ́wọ́, ẹjọ́ tó lọ, ẹ ṣàánú fún mi, ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ṣàánú fún mi, ẹjọ́ tó lọ, ẹ ràn mí lọ́wọ́ o. Kò sẹ́ni ọkàn. Ẹ̀yin tẹ́ wà nínú ìwé, ẹjọ́ tó lọ, ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wà lókèrè, ẹjọ́ tó lọ, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi. Àgbàlá Gabriel fans, ẹjọ́ tó lọ, ẹ ràn mí lọ́wọ́, ẹjọ́ tó lọ, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, fọlọ́mà bẹ̀ yín, Àgbàlá Gabriel, mo bẹ̀ yín, ẹjọ́ tó lọ.
Program yìí ni ò ní jẹ́ kí n play gbogbo fídíò tí mo rí. Ẹnìkan náà wà, ó rọ́ lẹ́sẹ̀, wọ́n ń pariwo Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel. Ìkan tí mo kọ́kọ́ fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé kí ló dé tí àwọn yìí tí wọ́n pe àwọn foundation tó kù tí wọ́n máa ń sábà tako Àgbàlá Gabriel, tí wọ́n máa ń sábà bú Àgbàlá Gabriel, tí wọ́n máa ń sábà sọ̀rọ̀ àbùkù sí Àgbàlá Gabriel? Àgbàlá Gabriel gbé máa nǹkan wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, is an old man. Ó ṣẹ̀ dé láti bóyá US àbí nǹkan mi mọ bó ṣe ṣàlàyé, because later àwọn èèyàn wá padà sọ pé man, old man yẹn ń parọ́ pé because Àgbàlá Gabriel padà kó àwọn family ẹ̀ wá, wọ́n dẹ̀ sọ ọ̀rọ̀ oríṣiríṣi. Kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ online ni mò ń follow, but mi nǹkan kì í dá sí nǹkan tí ò kàn mí ni. But ọlá wípé lady báyìí sì kì í ṣe Àgbàlá Gabriel ṣọ̀ṣì ló ń lọ o, but nígbà tó ní problem, Àgbàlá Gabriel ló ń pariwo. Ẹlòmíì, Redeem Camp ló ń lọ o, but kò pariwo bàbá Pásítọ̀ Adébóyè tó ló mọ̀ pé àwọn yẹn ò ní dá wọn lóhùn. Kò pariwo bàbá Kúmúyì tó ló mọ̀ pé wọn ò ní dá wọn lóhùn. Àwọn tó tiẹ̀ jẹ́ pé ò lè gbéná wojú ẹkùn, ò lè gbéná wojú ẹkùn. Àwọn tá à ń sọ yìí, wọ́n lówó, gbogbo nǹkan náà fi jù yàn lọ. Wọ́n ní private jet, wọ́n ní yunifásitì tágbára ẹ̀yìn tálákà ò ká. Wọn ò dárúkọ bàbá Oyèdépò, but the man that choose to be using his own tithe help people in the whole world. People still have liver to call this guy scammer. Please, let me first ask this question. Scammer for what? Agbala Gabriel, did you know I give you advice that mi sọ pé kẹ́ má ṣoore o, mo ní ẹ fi tálákà sílẹ̀. Gbogbo ṣọ́ọ̀ṣì yín tí ẹ tí kọ́ tẹ́ kọ́ kù bí ilẹ̀ ẹ̀dìyẹ yẹn, ẹ ṣe máa gba àwọn owó yìí tẹ́ fi kọ́ tán, torí máa bú ẹ̀yin náà, because àwọn èèyàn ń sọ yín lẹ́nu, àwọn èèyàn ń pè yín lólè nítorí pé ìjíhìn rere àmì Ọlọ́run ọba ni ẹ jẹ́, ẹni rere ni ẹ jẹ́. People was talking to you anyhow because àwọn jù yín lọ, àwọn ti wọ, torí pé ẹ ti sọjọ́ orí yín, ẹ wá rí i pé ọmọdé ni yín lóòótọ́. Èèyàn lè jẹ́ ọmọdé kéèyàn dẹ̀ fi sí ṣebí ọmọ kékeré ni bàbá wa àwọn Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Aláàfin Ọ̀yọ́ tuntun, but wọ́n ti wà ní ipò àgbà tó jẹ́ pé ẹni tó bá wà ní 70 years máa tẹríba fún wọn. Ẹ lè sọ yí pé ọmọ kékeré ni Àgbàlá Gabriel ní ọjọ́ orí, but ipò tí mánu yẹn wà, ipò dáadáa ni. Mi ò wish Àgbàlá Gabriel pé wọ́n bímọ tuntun. Mi send the voice note sí wọn. Mo mọ̀ pé wọ́n bímọ, mi ò send the voice note sí wọn, but ọjọ́ tí wọ́n bímọ, tí mo gbọ́ pé wọ́n bímọ, mo dẹ̀ print fọ́tò wọn jáde, mo tan candle 16. Àṣírí ni mo sọ fún yín. Mo dẹ̀ ṣe àdúrà fún wọn yín pé ọmọ yẹn kò ní yàn kú láéláé, ọmọ yẹn máa tẹ́gbẹ́, ó máa déèyàn ni. Mo ṣe àwọn the necessary thing tí mo mọ̀ pé agbára tèmi ká gẹ́gẹ́ bí báwọn ṣe jẹ́ ẹni mímọ́, jẹ́ ń pè lẹ́ni mímọ́, torí ojú mímọ́ làwọn èèyàn máa fi ń wo ẹni tó bá gbé Báíbù dání. Ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn tá a bá ń ṣèṣògùn yẹn, ojú míì làwọn míì máa fi ń wò wá. That is why tá a fi pè bí wọ́n ṣe ń pè, nítorí pé ẹni mímọ́ làwa náà. Kódà ọkàn àwa tá à ń ṣe oògùn gan, ó mọ́ ju ọkàn ẹlòmíì lọ tó náà ń gbé ìwé kinní kan dání.
Mo wá ṣe, mo fi súre fún wọn. Mi ì kọlù wọn àti lọ bá wọn bàdàn kọ àti pé wọn pé mò ń bọ̀ kán jíwèé ọ̀nà fún mi kọ́, kò le tó yẹn. Àmọ́ téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn dénú, kò ń ṣe dandan kó ṣe àṣehàn, kì í ṣe dandan kó jẹ́ kó mọ̀ pé I love you. No. Mo súre fún wọn, mo súre fún ìyàwó wọn, mo súre fún ọmọ wọn tán bí yẹn. Nǹkan tí mo jẹ wọ́n ni mo san yẹn, torí Ọlọ́run ọba nìkan ló lè sànyàn lẹ́sàn-án orí téèyàn bá ń ṣe. Ẹ notice pé mi ní problem láti ìgbà tí mo ti ń ta nǹkan ìṣògùn. Ìdí tí ò jẹ́ kí n ní problem ni pé tí n bá ti gbowó ẹ lọ́wọ́ ẹ, máa ṣiṣẹ́ ẹ fún ẹ. Mi ò ṣe nǹkan ọ̀fẹ́. Ṣe rọ́jọ́ tí n bá ti ń sọ pé ah, iṣẹ́ yìí o, ọ̀fẹ́ ni o, ọjọ́ yẹn láyé ọlọ́ta mi ti bẹ̀ sí ń bàjẹ́, torí pé àwọn èèyàn máa reconcile wá wá sínú memory wọn tó pé gbogbo ẹ tó bá ti ń ṣe oore, ìkà ló máa ń yọ lójú wọn. Ṣe rántí time COVID-19 2020 pé most of àwọn tó ní big church, ìgbà tó di pé àwọn èèyàn lọ ṣọ́ọ̀ṣì mọ́, online gidigbe báyìí ní DSTV náà fi account number sí, all over the world ló ń pay tithe, tó fi ra private jet, tó fi kọ́ kinní kan 200 million ṣọ́ọ̀ṣì kinní kan, ṣọ́ọ̀ṣì tó yẹ ibi owó tó yẹ ká fi kọ́lé iṣẹ́, àwa fi kọ́ sọ àsọpá àǹkọ́lé Ọlọ́run. Àgbàlá Gabriel wá fi ṣọ́ọ̀ṣì tiẹ̀ sí. Mo rò pé mo mi rò pé ní ṣọ́ọ̀ṣì yẹn dáadáa ṣá. Owó tó yẹ kágbàlá Gabriel wá fi kọ́ ṣe irun rere, tó yẹ kó fi gbèrò gíga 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 sí rárá ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní fi ń tọ́, ó bẹ̀rẹ̀ sí fi ṣe oúnjẹ fáwọn èèyàn ní ọjọ́ Friday, ọjọ́ Sunday, gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ mi ṣe mọ̀, bẹ́ẹ̀ mi ṣe rí. Wá bẹ àwa mẹ́nìkan jáde pé love all over the world àti gbẹ́ nìkan dé, ẹ bá wa ràn án lọ́wọ́. Àwọn èèyàn, mentality àwọn èèyàn wá ń rí má nìyẹn as a scammer. But àwọn tó ń fowó ra private jet, tó ń lu mọ́tò ńláńláńláńlá, tó ń kọ́ ṣọ́ọ̀ṣì ńláńlá, tó ń ní yunifásitì táwọn ọmọ ẹ̀yìn tẹ́ ń pè ẹ̀gàn Àgbàlá Gabriel, táwọn ọmọ yín ò lè lọ bẹ̀, àwọn èèyàn kì í ṣe scammer. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣe rí ẹni dáadáa kò kí ń fojú rẹ̀ hàn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń support Àgbàlá Gabriel, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín lénìí. Ọlọ́run kò ní pa yín o. Màá sọ fún yín pé kẹ́ ẹ má da ọwọ́ oore yẹn dúró, nítorí pé oore wà nínú oore o. Ẹ lè ṣoore tán kó yẹ pé torí oore tẹ́ ń ṣe yẹn lọ́lọ́run náà fi ń ṣàánú ẹ̀yin náà o. Kò yé yín? Ẹ èmi ò ní foundation o, but mo kàn nífẹ̀ẹ́ ẹni tó bá dáa ní, gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ bàbá mi Olóyè Sunday Igboho, torí mo rí nǹkan tán gbé lọ́wọ́ kó confirm. Mo like kéèyàn máa hùwà dáadáa. Báwa ò tiẹ̀ dáa, ẹ ṣàfiwálẹ̀ fọlọ́run. Bọ̀ àwọn gbogbo ayé ló mọ̀ pé ìwà ta ò dáa o. Àmọ́ kò sọmọ ẹ̀dá kan láyé tí ò ní máa wá ta kiri. Òun lọ̀rọ̀ àwa kíní tẹ́ ń wò yìí. Àwa lè mọ̀ dáa, but àwa nífẹ̀ẹ́ àwọn tó dáa, torí pé a rí pé àwọn tó bá ti dáa yẹn, wọn àwọn náà máa ń face a lot of challenges nínú ayé. Òye èmi náà dáa níwọ̀n bá tèmi, má fojú aláìdáa wò mí bọ̀, ẹ jẹ́ kí n lò ó bẹ́ẹ̀, torí èèyàn dáadáa ló máa mọ̀yàn dáadáa. Ṣé mọye bloggers tó ti jáde fún Àgbàlá Gabriel ní body eating, torí pé wọ́n rí tọmọlàkejì rò? Àwọn èèyàn tún pé Àgbàlá Gabriel báyìí sì jẹ́jẹ́ lójókòó. Kí ló dé tí wọn àwọn people yóò dárúkọ àwọn bloggers tó ń fún wọn ní body eating yẹn, àwọn bloggers tó ní foundation tọ́lọ́run ò jẹ́ kán láṣeyọrí lọ́jọ́ kan yẹn? Kí ló dé tó ń fún Àgbàlá Gabriel ní body eating? Kí ló dé táwọn náà ò ṣèrànlọ́wọ́ tiwọn nígbà tó mọ̀ pé Àgbàlá Gabriel o, scammer ni o? Ẹ̀yin tẹ́ ẹ̀ kí ń ṣe scammer, kí ló dé tẹ́ ẹ̀ bọ́ sí ipò yẹn kẹyẹ ká rí ìyanu rere Ọlọ́run lára yín pé nǹkan tágbàlá Gabriel kì í ṣe yìí o, ẹ̀yin máa ṣe yọrí? Àgbàlá Gabriel sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ 3, ó ní tí Muyideen bá padà wá, kọ́kọ́rọ́ ilé ẹ̀ wà ńlẹ̀, òun máa tún fún. Orí fọ́ mi, mo ní ẹ̀dẹ̀kì bó ṣe sọ̀rọ̀ yẹn pé yé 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 yé. But wẹ́ bọ́lọ̀ tí ẹ ṣe dá nìyẹn. Àgbàlá Gabriel, ẹ ní kú tọmọtọmọ, ẹ ní kú tayátayá o. I use this program to support you that you are a good man. Ojú tẹ́nì kankan bá fi wò yẹn, tó bá ń send owó tẹ́lẹ̀, tí ò bá send owó mọ́, ìṣòro ayé títí ẹ̀ nìyẹn o. Kò fi ìyà jẹ ẹ̀yin o. Ọlọ́bọ́lọ́ ṣe ràn yín lẹ́yìn ṣe, nítorí tithe tẹ́ offering yín lẹ́ ń gbà tẹ́ fi ń tọ́jú àwọn èèyàn yín o. Offering tó yẹ kẹ́ ẹ máa fi láyé tó fi kálukú ń du tiẹ̀ yìí, ẹ̀yin wá ń du, ẹ̀yin wá gbé tiyín sílẹ̀, wá ń du tàwọn ẹni tẹ́ mọ̀. Ọlọ́run á bá yín gbọ́ tiyín o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀dẹ̀ wà nídìí àti máa pe Àgbàlá Gabriel ní scammer, ṣé mọ̀ pé ẹ̀yin náà ń bímọ ṣá? Nǹkan táwọn ọmọ yín máa face, ah, ẹ tí mọ̀ nǹkan kan, mi ní sọ̀rọ̀ débẹ̀. Ẹ tí mọ̀ nǹkan kan, ẹ ṣáà múra sí i. Bullying, tẹ bá mọ̀ bullying, ẹ múra sí i. Kò yé? Ìgbà méjì nílé àwọn ìmọ̀ yóò yàn kò lọ fà rárá. Ó dàbọ̀. Yorùbá ló ní ayé lẹ̀san wà, ọ̀run ògbèké. Kòkòkò báyìí là ń rọ́fà adití. Mo ṣe, mo wùwá bí amọ́, mo pe gbogbo àwọn èèyàn sí àkíyèsí lórí ọ̀rọ̀ àwọn ọmọ, ní ọ̀rọ̀ mímáa ṣe àdéhùn nǹkan tí wọ́n rò pé wọ́n ní tọ́mọ̀ pé wọ́n ní múṣẹ, àti mímáa gba nǹkan lọ́wọ́ èèyàn sá lọ. Àwọn abiagba kan kankan kankan, mo wo fọ́tò wọn náà, mo rí pé kò dáa fún wọn. Wọ́n wá bẹ̀ sí comment oríṣiríṣi. Bàtà àwọn èèyàn tán tọ́rọ̀ mi tètè yé, tó jẹ́ pé abiyamọ ni wọ́n, wọ́n tètè understand mi pé ẹni jáde láti wá ṣèkìlọ̀ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ challenges làwọn ọmọ nílé ní tí wọn ò mọ pàtó nǹkan gan tó ń ṣe wọ́n. Ẹlòmíì máa sọ pé ogun ayé ni, bóyá family náà ti fi nǹkan bá ní, bóyá gbá kan ní oríṣiríṣi. Ẹmọ̀ téèyàn bá bọ́wọ́ sọ́wọ́ wrong person, àwáwí oríṣiríṣi lẹ́kọ̀ọ́ máa gbọ́ láì ṣèwádìí kan pàtó nǹkan tó ń ṣe nìyí. Ṣe rí, ó láwọn case kan tí mo ti dá sí rí.
Lórí ọ̀rọ̀ pé obìnrin ò tètè lọ́kọ, lórí ọ̀rọ̀ pé obìnrin kò tètè ní adé orí, ẹlòmíì ti pé 35, kódà ẹlòmíì ti pé 40. Ìgbà tí n bá máa ṣe findings ẹ̀ tán, màá wá rí i pé ah, arábìnrin ti tajà, ó ti tajà, ó ti tajà ọ̀pọ̀ rí. Bọ̀ mo lè má sọ fẹ́lòmíì, mo dẹ̀ máa ń sọ fẹ́lòmíì pé ah, ẹ ti fi ìgbà àárọ̀ yín ṣeré, ẹ ti fi adé orí yín, ẹ ti fi ṣàlè, ẹ ti fi ta tẹ́tẹ́. Nǹkan tó fà á nìyẹn o. Kì í ṣe pé kò sọkùnrin tó lè fẹ́ yín o, àmọ́ ègún àtèpè kò ní jàrán wa o. Mo dẹ̀ tún wá rí i pé kíní program tí mo ṣe lọ́jọ́ yẹn, ó ní nǹkan tó fà á. Mi ò ya dìdìrìn débi pé kéèyàn wá gbé case wá bá mi, kí n má wá lè ṣe findings kí n tó dọ́wọ́ lé. Mi ìyá dìdìrìn bí àwọn òpònú tó ń sọ pé yẹn, "Did you find ẹ̀ agbẹjọ́ ẹnìkan dá?" Ẹ lọ wo comment yẹn, rí pé ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òpònú wọ́n sì kù nínú ayé, torí message tí mo give yẹn, ó clear. Téèyàn bá pèèyàn sákìyèsí, ìyẹn ò ń ṣe nǹkan tó bad, torí pé téèyàn bá jẹ́ abiyamọ tí ò dẹ̀ fẹ́ kí aburú ṣẹlẹ̀ sí ọmọ ọlọ́mọ, torí pé oníkálukú ló bímọ, á tètè pe àwọn èèyàn sí àkíyèsí gẹ́gẹ́ bí opportunity táwa ní pé táwa bá sọ̀rọ̀, ó tètè máa kárí ayé. Ẹni tó dẹ̀ mọ̀ nípa nǹkan yìí, ó mọ̀ máa kí àwọn èèyàn nílọrin láwọn tó jẹ́ tiẹ̀, torí àwọn followers mi ń sìn. Èmi bẹ lọ́run ní kí followers mi raṣẹ́ àánú, kán raṣẹ́ ìgbéga, kán raṣẹ́ kínní. Èmi ò bẹ lọ́run kí followers mi ṣẹ̀ṣẹ̀ máa ra wẹ̀gún wèpè, àtúwọ̀ ayé, àtúwọ̀ ìdènà, understand? Torí mi ò wish wọn bad, mi ò wish ẹ̀yin tẹ́ follow mi bad. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tọ́rọ̀ bá sáré, tí n bá rí ọ̀rọ̀ kan tí mo dẹ̀ rí pé ó lè ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ láǹfààní, màá bọ́ sórí media, màá tètè sọ ọ́. Ibi kìlọ̀kìlọ̀ là ń bá ìkòkò ṣe rí. Èmi Saheed máa kìlọ̀ púpọ̀. Ó rárá arábìnrin kan nígbà tí mo sọ̀rọ̀ tí mo ègé sí pé kẹ́ni kankan má pè mí sọ̀rọ̀ Táyé Currency àti Pasuma, tó ní who am I? Mo kọ́kọ́ save fọ́tò ẹ̀ láti kó lè mọ bí mo ṣe jẹ́. Bọ̀wọ̀ àánú abiyamọ tún ṣe ní, mo tún delete fọ́tò yẹn, jẹ́ fọmọbìnrin ilẹ̀ kó má bá tiẹ̀ lọ. Ah, orí péjì tẹ wà yìí lọ fà o. Mi ń ṣe social media ẹ̀, orí Facebook ni nǹkan tẹ bá rí lórí Facebook. Ah, Saheed Ire, ẹ wò mí dáadáa, èmi nìyẹn o. Ó lọ fà gan o. Ẹ mọ̀ pé ní táwọn abiyamọ tó bá fi ilẹ̀ sínú ayé pé kó máa dún, táwọn abiyamọ yẹn wá lọ dúró, tó wá lọ dúró ti gate, tó wá lọ dúró sí gate ọ̀run wípé àwa wà ń bí, ìwọ wà ń bí, má worry, a wà pẹ̀lú ẹ. Ó lọ fà o. Ó yàtọ̀ sẹ́ni tó lọ kọ́ṣẹ́ ìṣògùn, ẹni tó lọ kọ́ṣẹ́ awo, ó yàtọ̀ síra o, ó yàtọ̀ síra bámbàm. Kò yé wọ́n ní àkọ́bí ò kì í ṣe kinní kan. Àkọ́bí ni mí nílé bàbá mi o, lọ́dọ̀ màmá tèmi o. Kò yé yín? Àkọ́bí tèmi gbé body, mo gbé body tààrà ni. Ọmọ second wife ni mí o. Tẹ́lẹ̀ mọ̀ pé téèyàn fi lè exist, tó fi lè gíran báyìí, tí confirm bá sí lọ́wọ́ ẹ̀, fìrífìrí máa wà lọ́wọ́ ẹ̀. Èmi yẹn wá jáde, mo wá ń ṣèkìlọ̀ wípé ẹ̀yin èèyàn mi, ẹ sọ fún àwọn ọmọ yín pé àdéhùn tí wọn bá ti ní múṣẹ, kọ́ má ṣe. Ẹni tí wọn bá ti ní fẹ́, kọ́ má gbà nǹkan lọ́wọ́ ẹ̀, kọ́ má tàn. Mo gbà á ládùúrà fún yín pé mi ì rẹ̀ ní ṣe ládùúrà gan, mo pa láṣẹ ni pé àwọn ọmọ tẹ́ bí wọn ní dọmọrí gbà o. Ah, nǹkan tí mo sọ yẹn lọ fà. Ọ̀rọ̀ ilé kúrò nínú ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí. Wọn ò ní sọ fún yín bẹ̀yẹn, owó ìdá mẹ́wàá gbọ́dọ̀ pé tẹ́ bá ti wá mọ́, ah, tẹ́ bá ti sá kò ní pè. Wọn ò ní sọ fún yín láwọn bẹ̀yẹn. Bó ṣe ráwa, àwa ò dájọ́ kankan sílẹ̀ o. Ráṣẹ́ kó lọ wẹ̀ ni àwa gíran gan o. Mo ò dẹ̀ ready àti dájọ́ kankan sílẹ̀. Ẹ wojú mi, mi ò ready àti wọ sùntánà o. Mo gbàgbé láti lo earring mi o. Ah, tí máa sọ fún yín pé ewu ń bẹ lóko ló ń gẹ, sọ fáwọn ọmọ yín, pàápàá jùlọ àwọn ọmọbìnrin yín. Kò yẹ ẹ̀yin ọkùnrin náà sílẹ̀ o. Give and take lọ́rọ̀ ayé o. Ànáwọn kan ráyè sẹ̀, wọ́n ráyè. Àwọn kan ready àti fi 500 million wá ₦20. Ẹ má lọ wo bẹ́yìn ṣe rí, bẹ́yìn ṣe láhùn. Àwọn kan wà, wọn ní ahun. Àwọn kan wà, wọ́n gìràn. Àwọn kan wà, wọ́n fẹ́ mọ̀ nǹkan tó wà nídìí kòkò gangan pé alágbájá ṣẹ̀ mi, àmì ní dáríjì sẹ̀. Ah, àgàgà ìràwọ̀ iná àti ìràwọ̀ erùpẹ̀, wọn kì í dáríjì yàn bọ̀rọ̀ o. Wọ́n ya wèrè, wọ́n sọ lórí gan o. Wọ́n lè gbé ọ̀rọ̀ 200 years sínú o. Èèyàn yàtọ̀ sí èèyàn o. Tí bá wá jáde, tí bá wá ń kìlọ̀, tẹ́yìn kan wá bọ́ sọ́dá sọ comment section, tẹ́ wá ń blame mi, ta ló sọ fún yín pé mi ò wádìí? Ṣe rò pé ọ̀dẹ̀ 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 bí ẹlòmíì ló pè mí ní ṣọ̀dẹ̀. So fún àwọn ọmọ tí ò bá tí kàgbákò, ṣe rí àwọn ọmọ kan wà nínú ayé tó yẹ pé ojú kòkòrò, ojú kòkòrò, wọ́n ti lò wọ́n sáyé, wọ́n ti kú sáyé, wọ́n kàn ṣe ń rìn ni. Yes, kọ́lọ́ má fọmọ pa wá lẹ́kún. Òun lèmi ṣe wùwà abiyamọ tí mo ṣe bọ́ síta láti kìlọ̀ pé ẹ̀yin òbí wa, ẹ̀yin fans mi náà tẹ̀tẹ̀lé mi, àjọ ń jèrè ara wa. Ẹ̀yin náà ni mò ń bá, ẹ bá mi, màá bá yín. Ẹlòmíì gan nínú yín ó ń support mi. Ẹ mọ̀ pé ẹni tó dúró tì yàn, tó nífẹ̀ẹ́ yàn, èèyàn ò ní fẹ́ kí tọmọ ẹ̀ náà bàjẹ́. Òun ló fa program tí mo ṣe lọ́jọ́ yẹn tí mo mú ṣìgìdì méjì dání. Òun ló fa o. Mi ìfẹ́ kí táwọn ọmọ yín bàjẹ́, tó láwọn ọmọ yín tẹ́ bí, àwọn àbúrò mi ni wọ́n o, àwọn ẹ̀gbọ́n mi ni wọ́n o, àwọn ẹ̀jẹ̀ mi ni wọ́n o. Mi rò pé mo lọ́mọ Ìgbò ní followers bí o. Tí Tí bá ti wà lọ́mọ Ìgbò ní followers tí mo ráwọn Haúsá ń bíbà, ọmọ Ìgbò tó rọ́mọ Ìgbò náà máa ń patronize mi. Kódà àwọn Igbos gan, wọ́n ti máa ń help mi dáadáa lórí ọ̀rọ̀ tradition, tó ráwọn wọn kọlà tó kọ o. Nǹkan tó bá ti fẹ́ ṣe yẹn, wọ́n máa ń gbówó lé, wọ́n máa ṣe ni. Kò dàbí ẹ̀yin Yorùbá tó máa ń kọ́ rojọ́ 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 o. Nǹkan tí mo ṣe confirm ẹ̀ pé mo ní Ìgbò bí nìyẹn. Tí bá ní other tribe ń bí, bí àwọn kan fẹ́ máa gbọ́ tẹnu wa ni, wọ́n lè jẹ́ informant. But ẹ̀yin Yorùbá, àwa Yorùbá, Yorùbá tàná yàtọ̀ sí Yorùbá tèmi. Olóyè kí n jáde kí n ṣèkìlọ̀ pé ẹ wo, ẹ sọ fáwọn ọmọ yín, ẹ má bá mi argue. This message is not about argument, it's not about complaint. Mo ti ẹ̀rí wèrè kan tó sọ pé ẹ kíní kan àdó ẹ atakórè kò lè mọ́wọ́ ẹ̀wọ̀nú àdó, ṣó yá wèrè ní? Ta ló ń bá parọ́ òwe yẹn? Tí bá ó jẹ́ má jẹ́ reason matter yẹn, mo ti block ẹ̀ náà. Atakórè kan kò lè mọ́wọ́ ẹ̀wọ̀nú àdó. Ẹlẹ́yẹ ni ìyá ìyá mi, ẹlẹ́yẹ ni ìyá mi. Èmi gan fún ara mi gan mọ ẹlẹ́yẹ ni mí, confam. Gbogbo àwọn wèrè tẹ́ ń porúkọ wọn lé nìyẹn, mi ò fọ́ fún wọn rárá, mi ní interest nínú wọn rárá, nítorí pé bàbá wa Ọ̀rúnmìlà ni bàbá bàbá tó gbọ́n nínú tó gbọ́n ta. Ká dúpẹ́ lọ́wọ́ Ifá àfinimọ̀nà, Ifá atọ́nisọ́nà. Ifá kò ní ṣì ẹ́ lọ́nà. Ifá kò ní torí owó ìdá mẹ́wàá kó wá máa parọ́ fún ẹ. Ó máa sọ tiẹ̀, ó máa bínú ló máa bínú, ó máa rẹ́rìn ló máa rẹ́rìn. Àwọn tó gbọ́fá dáadáa, ẹ lọ notice wọn, ẹ rí pé wọn kì í ṣalábòsí ẹ̀dá. Èmi ò wá kí n ṣe babaláwo, oníṣègùn ni mí o, but kókókó làárọ̀ fadi tí ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, message tí mo drop níjẹta yẹn clear. Ẹnì kankan ò ní right láti ẹ̀ ti ẹnì kan ní ṣe mo gba investigation. Ẹ sọ fáwọn ọmọ yín nílé kán má ṣìṣe, kán má kórè burúkú wá bá yín, kẹ́ ẹ má bàa máa sáré lọ́jọ́ alẹ́. Nǹkan tí mo sọ nìyẹn, kò lọ fà rárá. So ẹni tí yóò bá ti wá understand the message mi yẹn, ajá tó fẹ́ sọnù ẹ̀ ni. Kò ní láti gbọ́ fèrè ọlọ́dẹ náà. Àwa náà wá iṣẹ́ ta wá ní kò yé. Mo sọ kòwé kan, mo níṣẹ́ ọlọ́spítà ní kó máa gbàdúrà kéèyàn ṣe ààrẹ. Àwọn tó gbọ́n wọn bá ọ̀rọ̀ yẹn. Iṣẹ́ olópó sì ni pé kéèyàn kú. Iṣẹ́ oníṣègùn ni pé kéèyàn gbé iṣu wà náà. Kò yé yín? Oníṣègùn kò ní jẹ́ ìwé account ẹ̀. Lóòótọ́, ó lè lò fúnra ẹ̀ náà tó bá níṣẹ́ tó ń ṣe bí irú àwa ẹ̀, but kò ní jẹ́ ìwé account ẹ̀. A máa fi túyàn lẹ̀, ìmọ̀ tó mọ̀ yẹn náà a máa fi táyé lóhùn ni. But èmi fẹ́ kó jẹ́ pé iṣẹ́ rere la máa bára wa ṣe. Kò ń ṣe pé bóyá a ṣẹ̀ṣẹ̀ máa tú ọmọ kan lẹ̀, ọmọ kan lórí ọkọ kìíní kan, kó má bàa di bẹ́ẹ̀ ló yẹ kí mi mú information yẹn wá. Ọmọ yín ò ní dá ọmọ rí igbá wọn ò ní sọ ọmọ yín mọ́lẹ̀ bí ẹran. Ọ̀rọ̀ tí mo sọ yìí lọ fà ó kúrò lọ́rọ̀ Mẹ́kà àti Bethlehem o. Inú ayé láyé wà o, kò jù báyẹn lọ. Wọ́n tó bá ti wá understand mi, sọ kó ti lọ.